Hey, QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Ǹjẹ́ iléeṣẹ́ QH Radio Studio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana, ibẹ̀ náà ni a wà. Ibẹ̀ làwọn èèyàn ń gbọ́ tí wọ́n dẹ̀ sì tún promise wa pé ibẹ̀ náà làwọn á tún máa gbọ́. Ìdí nìyẹn tí àwa náà fi sọ pé tó bá jẹ́ ti iṣẹ́ tiwa, àwa náà máa mójútó ṣe yẹn dáadáa. Aṣáku gbogbo rògbòdìyàn tó ń lọ, adẹ̀kú gbogbo dídá sí tẹ̀yìn èèyàn máa ń dá sí, a kú gbogbo bí ẹ̀yin èèyàn bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa lórí ọ̀rọ̀ náà látìgbà tó ti bẹ̀rẹ̀. Àwọn èèyàn lọ́tùn lósì, níwájú àti lẹ́yìn, gbogbo wọn ni wọ́n dúró pé ibi tí ọ̀rọ̀ ìdájọ́ tàbí ọ̀rọ̀ ìgbẹ́jọ́ lórí ikú Mohbad yìí, wọ́n ní bó ṣe ń lọ, wọ́n níbẹ̀ náà làwọn ṣe ń tẹ̀lé. Mo tiẹ̀ rí àwọn kan tó jẹ́ pé wọ́n sọ pé bí àwọn ṣe dúró láti bẹ̀rẹ̀, àwọn gbọ́dọ̀ rí òpin ibi tí ọ̀rọ̀ náà, àwọn gbọ́dọ̀ rí ibi tó máa parí sí. Ìdí nìyẹn tó fi jẹ́ pé àwa náà fi ṣe ìlérí lápá bí pé ní rédíò tiwa náà ò ní tí àwa náà gbé kalẹ̀, òun náà ni pé ká fọ́lò kínní yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ó pọ̀ rẹpẹtẹ, ó pọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n ilé tó wà nílẹ̀ yìí, tí a bá ní ká dijú láàrin ìṣẹ́jú kan, ọ̀rọ̀ lè bẹ́yìn yọ. Tá a bá ní ká dákẹ́ láàrin ìṣẹ́jú kan, ọ̀rọ̀ lè bẹ́yìn yọ, nítorí pé ojoojúmọ́ òun ni ọ̀rọ̀ bí ìdájọ́ ikú Mohbad ṣe ń lọ ọ̀fẹ́ yéèyàn. Ṣùgbọ́n kinní kan ni mo máa ń promise ẹ̀yin èèyàn tí mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ dì mú dájú ṣáká, òun náà ni wípé nǹkan tí kò bá yéèyàn kedere ni níwájú Ọlọ́run Ọba. Nígbà tí Wùmí tó lọ sí ilé ẹjọ́, ilé ẹjọ́ coroner ní Ìkòròdú, ó rojọ́ rojọ́ rojọ́, ó sọ gbogbo nǹkan tó mọ̀ nípa ikú Mohbad. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ àtàwọn tó fẹ́ àtàwọn tó nífẹ̀ẹ́ sí, wọ́n láwọn nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ tó sọ yẹn, wọ́n láwọn dẹ̀ gbà tiẹ̀. But ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ supporters fún Mohbad, wọ́n ní gbogbo nǹkan tó sọ yẹn, wọ́n ní kò tẹ́ àwọn lọ́rùn. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ló sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìyá Mohbad fúnra rẹ̀. Wọ́n ní ìyá Mohbad ń ṣàbíamọ, àwọn kan dẹ̀ sọ pé àbíamọ ni. Àwọn kan ní ìyá Wùmí ní coach tó ń kọ́ gbogbo wọn, tó ń sọ nǹkan tí wọ́n máa ṣe fún wọn. Àwọn kan dẹ̀ sọ pé ìyá Wùmí ò mọ̀ kankan pa ẹ̀. Àwọn kan ní kí ló dé tí àbúrò Mohbad tó fi hùwà bí ọmọ ìyá Àwùsá, ó lọ sí ilé ẹjọ́, àsìkò kan ẹ̀ pé kó wá wí tiẹ̀, ọmọ ìyá ẹ̀. Wọ́n ní kí ló dé gan tó fi jẹ́ pé ẹ̀yin ọmọ ìyá, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń pè lọ́mọ ìyá, kí ló dé tẹ́ ẹ máa ń ya ọmọ ìyá Àwùsá náà? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ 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 òun la máa gbé yẹ̀wò. Àtúgbà tuntun tuntun tó wọlé, Quadri Hamzat olóko mi tó díje bá ṣe ẹ̀kẹ́ àwọn aráàlú.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo ibikíbi tẹ́ ti ń gbọ́ wá, gbogbo ibikíbi tẹ́ ti ń wò wá. Ẹ gẹ́gẹ́ bá ti ṣe máa ń sọ wípé àwa o, a máa máa follow ọ̀rọ̀ yìí bumper to bumper. Ǹjẹ́ jẹ́ mo ní kí n fi tó yín létí ni àwa ṣẹ̀ ń dé ni o. Àwa ṣẹ̀ ń dé padà sílé orílẹ̀-èdè Ghana ni, torí gbogbo ẹ̀ àti náà máa follow ẹ̀ bó ṣe yẹ ká follow ẹ̀ káàkiri káàkiri náà ni lágbára Ọlọ́run. Ọ̀rọ̀ yìí, justice for Mohbad.
Òye dájú ṣáká.
Ó ṣùwọ̀n pé a máa rí.
Ó dájú ṣáká.
Adẹ́njẹ́ kẹ́ máa mọ̀ wípé bí a bá tí ìgbọ́ òkodoro, a kì í fọ̀rọ̀ létà. À ń ṣe investigation wa bó ṣe yẹ ká ṣe, à ń follow ọ̀rọ̀ bó ṣe yẹ ká follow.
Ó kù nǹkan tá a fi mọ́ pẹ́ díẹ̀ ká tó sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A tún ti dé sí orí ètò ọ̀rọ̀ tó ń lọ lórí ọ̀rọ̀ Mohbad. Ẹ máa bá wa kálọ.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, kó tó di pé a bọ̀ sínú agbami ètò, ẹ má jẹ́ ká gbàgbé àwọn iléeṣẹ́ tí wọ́n ṣe onígbọ̀wọ́ ètò. Ẹ jẹ́ ká ná ọgàn wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Alákọ̀ọ́kọ́, ká kọjá lọ sí iléeṣẹ́ Kiblatine International Hajj and Umrah Travel. Ṣé mo sọ fún gbogbo ẹ̀yin fans wa Ipe kẹ́ máa retí Quadri Hamzat ní Saudi Arabia tó bá di ní December lágbára Ọlọ́run. Àwọn team Kiblatain náà ni mò ń tẹ̀lé bọ̀. Mo sọ fún yín pé tí wọ́n náà bá fẹ́ lọ sí Umura December, tètè gbìyànjú kó pè wọ́n níléeṣẹ́ Kiblatain. Ààyè sì wà ńlẹ̀, ààyè péréte sì wà ńlẹ̀. Tètè pè wọ́n. Àwọn kan ti sanwó, àwọn kan dẹ̀ ń sanwó lọ́wọ́. Ẹ jẹ́ àjọ pàdé gbogbo ẹ̀yin fans wa. Quadri Hamzat, èmi náà ń bọ̀ wá sí Umura December, màá wà Saudi lágbára Ọlọ́run ní December yẹn. Now, tá bá wá rí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ó wù yín lọ́kàn, ẹ fẹ́ lọ sí Umura December táwọn wò yìí láti lọ bọ́lọ̀ sọ̀rọ̀ ní Kaaba. Justice for Mohbad gan, ǹjẹ́ ẹ mọ̀ pé ẹ lè gbé lọ sí Kaaba? Ìjà oníjà, ọ̀rọ̀ ọlọ́rọ̀, ìyá máa fi sun Ọlọ́run pé wo, torí Mohbad gan ni mo fi ń lọ sí Saudi. Ẹlòmíì lè mọ̀ọ́mọ̀ dìde pé ẹ wo, ẹ jẹ́ ń sanwó Umura December yẹn, kémi gan lọ bọ́lọ̀ sọ̀rọ̀ ní Kaaba pé Ọlọ́run o, mo fẹ́ kó tú àṣírí ẹ tó pa Mohbad sẹ́. Ẹ wá bọ́lọ̀ sọ̀rọ̀, kò sí nǹkan tó burú ńbẹ̀. Tó bá wù ẹ́ kó lọ sí Umura December tá a wáyé, tó fẹ́ lọ sí Umura December, má darí láàmú, pé wọ́n níléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ìkan nínú àwọn ambassador wọn òun lèmi náà jẹ́. Ìdí nìyẹn tí mo ṣe ń tẹ̀lé wọn bọ̀ ní December tá a wáyé. Ìkan nìyẹn. Kò sí wàhálà kankan. Gbogbo àwọn tó ń tẹ̀lé wọn travel lọ sí Saudi ni wọ́n ń gbádùn ìrìn àjò wọn. Èyí náà tiẹ̀ máa ráwọn hòtẹ́ẹ̀ tó máa fi yín sí. Bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, tó bá wù yín láti lọ sí Hajj 2024, ìyẹn ni pé tó bá ní lọ́kàn pé ó fẹ́ lọ sí Hajj lọ́dún 2024, àkọ́kọ́, wọ́n ti ní Hajj máa wọ́n. Ẹ̀ẹ̀kejì, registration wọn ló máa tètè close by January. Àsìkò mélòó ló ṣẹ́kù tí January fi máa wọlé? Ìyẹn ni pé tó bá wù ẹ́ kó lọ sí Hajj lọ́dún 2024, tètè pé wọ́n léṣe Kiblatain kó oníkẹ́kọ̀ọ́ orúkọ ẹ̀ sílẹ̀. In fact, ó lè má ti sanwó Hajj yẹn sìn yìí o, tàbí kó máa sanwó yẹn díẹ̀díẹ̀, but kọ́kọ́ pè wọ́n. Tó bá ti forúkọ sílẹ̀ pẹ̀lú wọn, ò ní níṣòro. Sọrúkọ ẹ fún wọn, kó dẹ̀ sọ country tó ń gbé, torí pé all over the world ni wọ́n ti máa ń kó àwọn èèyàn rin ìrìn àjò lọ sí Saudi Arabia. Ó fẹ́ lọ ṣiṣẹ́ Hajj ní 2024, àbí wọ́n tó fẹ́ lọ sí Umrah December tá a wà yìí, tètè gbá wọn lágọ́ sísìn bó ṣe ń gbọ́ wáyé o, kó dẹ̀ make enquiry, èló ni Umrah, èló ni Hajj. Sọ pé kẹ́kọ̀ọ́ orúkọ ẹ sílẹ̀ pé o fẹ́ tẹ̀lé wọn lọ. Anywhere in the world, ibikíbi tẹ́ bá ń gbé jákèjádò àgbáláyé, òun ni wọ́n ti máa gbé yín lọ sí Saudi Arabia o, lágbára Ọlọ́run. Ẹ jẹ́ àgbọ̀ polówó wọn. Lẹ́yìn ìpolówó, ká wá bọ́ sínú àgbàmì ètò gangan. Ẹ ṣé gan ni, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bí ó ṣe jẹ́ òun náà lè ti gbọ́ yẹn. Ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì, òun náà ní tiwọn níléeṣẹ́ Kiblatain. Fóònù nọ́mbà ọ̀gá àgbà tó níléeṣẹ́ yẹn, ẹ jẹ́ kí n tún pè fún yín kẹ́ ẹ lè gbọ́ dáadáa: +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Tó DJ Babs J, kó tó di pé a máa tarabọnú ètò lọ, message kan sáré wọlé.
Bàbá.
Ìṣẹ́jú 2 ló wà nù message yẹn. Voice note ni. Mo dẹ̀ fẹ́ kí àwọn èèyàn kan jẹ́ kájọ fi òye gbé, ká dẹ̀ jọ fi òye digest ẹ̀. Tá a bá ti gbọ́, orí ẹ̀ láti máa mú ọ̀rọ̀. Oríṣiríṣi àwọn voice note òun láti mú wá. In fact, àti ẹ̀ ti introduce nǹkan kan sìn wípé lẹ́yìn tá a bá parí àwọn program wa lójúmọ́, tá a ti parí gbogbo àwọn ètò wa lójúmọ́, tó bá wá di lọ́wọ́ alẹ́ pátápátá, àwa ní program kan tá à ń pè ní People's Opinion. Ìyẹn ni pé gbogbo voice note táwọn èèyàn bá send, àwa play ẹ̀ jáde.
Àjẹkóníkálukú sọ nǹkan tó wà lọ́kàn ẹ̀ kára fúyẹ́.
Tó wà lọ́kàn ẹ̀. Bẹ́ẹ̀ ni, kó má dẹ̀ dàbí ìgbà tó yẹ pé wọ́n ń dá sí tò.
So kó má dàgbà tí wọ́n send the voice note A play ẹ̀.
Àká.
So ìyẹn la fi introduce program yẹn, people's opinion, nǹkan tó wà lọ́kàn yín tẹ́ ẹ sọ lórí àwọn ètò tá a ṣe la ṣe ń play ẹ̀ jáde lọ́wọ́ alẹ́. So èpè ní kẹ̀kẹ́ má ṣe é, torí tẹ́pẹ̀ bá ti pọ̀ jù máa ń fọ́ ẹ tó ń play ẹ̀ gan lórí.
Èèyàn tó bá Ẹni tó bá tẹ̀ ti ṣe pé disqualified. Káwa tó play, àwa ti gbọ́.
A ti gbọ́ wọ already. So tẹ́ bá ti ń ṣe kò ní dá, because àwọn tá à ń play ẹ̀ gan, orí máa fọ́ wa. Ẹ lè sọ pé ní báyìí kò ṣe dáadáa tó, èèyàn burúkú ni o, ìwà tó wù yẹn ò dáa o. Ṣùgbọ́n àwọn ìpín ńláńlá kò ní jẹ́ wọn mọ́, kò ní jèrè abiyamọ kankan yẹn, ó ti tóbi jù. So ẹ jẹ́ ká gbọ́ voice note eléyìí, ká mú ọ̀rọ̀ wá láti ibẹ̀.
Ẹ̀lú olóòtú, ẹ jọ̀ọ́, mo fẹ́ dá sí ètò yìí ni o.
Ó yá màmá, ó yá, ó yẹ dá sí.
Látìgbà tí Mohbad ti kú, ọ̀rọ̀ yìí ni kò ti jẹ́ kí n sùn.
Again.
Láti àárọ̀ tí n bá ti jí báyìí, kí n tó sùn, máa sùn láago 3.
Àwa gan sùn.
Ọ̀rọ̀ Mohbad ni mo máa máa wá káàkiri orí íńtánẹ́ẹ̀tì àti Facebook. Ṣùgbọ́n nǹkan tí mo rí tí ó dá mi lójú tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ òun ni pé ìyá Wùnmí àti ìyá Mohbad, wọ́n ti wà nínú ẹgbẹ́ ìmùlẹ̀, ẹgbẹ́ àwọn àgbà, tó jẹ́ pé Wùnmí náà dẹ̀ wà nínú ẹ̀. So ẹjọ́ yìí, wọ́n ti dá nínú mítìnì wọn lọ́hùn, wọ́n ti yanjú ẹ̀. Kò sí pé wọ́n gbé wọ́n ń dá Wùnmí ní ẹjọ́ kankan nítorí wọ́n ti parí ẹ̀ nínú ẹgbẹ́ òkùnkùn tí wọ́n wà. Ẹ kàn ń wò ìyá Mohbad yìí pé ó ń ṣe gulegule pẹ̀lú Wùnmí nítorí pé Wùnmí fúnra rẹ̀ ó ju ìyá Mohbad lọ nínú ẹgbẹ́ àjẹ́ tó wà, nítorí gbàrà tí Wùnmí ti ń fẹ́ Mohbad ní ìyá Wùnmí ó ti mú Wùnmí wọnú ẹgbẹ́ àjẹ́ tó ń wà. So Wùnmí àgbà ló jẹ́ fún ìyá Mohbad. Nǹkan tó bá ní pé kó ṣe ló máa ṣe. Ìyẹn àbúrò Mohbad náà, wọ́n ti mú ẹjọ́ ẹ̀ náà lọ sínú ẹgbẹ́ wọn, wọ́n ti fún ní warning. Àìjẹ́ bẹ́ẹ̀, kò ní pẹ́ kò ní jìnnà, ẹ gbọ́ kú òun náà ni. Nǹkan tí ó ń ṣẹlẹ̀ nìyẹn. Bí kò í ṣe pé kẹ wá fojú balẹ̀ ń sìn, kẹ máa wo Ọlọ́run bí Ọlọ́run ṣe fẹ́ ṣe ìdájọ́ yẹn. Ṣùgbọ́n pé ọba ayé yìí kan lè dáhùn mí ní ẹjọ́, ẹ gbàgbé ẹ o, nítorí wọ́n ti yanjú ẹgbẹ́ yẹn, ọ̀rọ̀ yẹn nínú ẹgbẹ́ wọn. Òun ni. Ẹ ṣe, olóòtú.
Ok, Bíbélì àwọn Kìrìsìtẹ́nì ní káwádìí ohun gbogbo dájú, ká di èyí tó bá jẹ́ òtítọ́ ibẹ̀ mú ṣinṣin. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ẹ jẹ́ ká gbà pé gbogbo nǹkan tí màmá sọ yìí, ẹ rí i pé wọ́n sọ bí ìgbà tó jẹ́ pé gbogbo wọn wọ́n jọ wà nínú ẹgbẹ́ yìí, bí ìgbà tó jẹ́ pé àwọn gangan wà ń bẹ̀.
Òun lè mí lè.
Because bó ṣe sọ̀rọ̀ yẹn, wọ́n ti ẹnìkan ti wà nínú ẹgbẹ́, Ẹnìkan ní senior, ẹnìkan lójú ẹ.
Nígbà yẹn báwọn náà wà ń bẹ̀ tó yẹ pé wọ́n jókòó síbẹ̀.
Wọ́n sọ bí ìgbà tó jẹ́ pé gbogbo wọn jọ wà ń bẹ̀.
Wà ń bẹ̀.
Bọ̀ mo wà fẹ́ sọ pé tá a bá bí màmá yẹn, àwọn lè má sí nínú ẹgbẹ́ yẹn. But ẹ bá ṣe sọ yẹn, ẹ mọ̀ irú nǹkan yẹn ó ṣòro láti dájọ́ lé lórí fún àwa.
Dájọ́ lé lórí, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, a ní rubbish nǹkan tí wọ́n sọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, over to you. Ọ̀rọ̀ lẹ́gbọ́ tí wọ́n sọ yẹn, ẹ̀yin lẹ́ lè sọ nǹkan kan. Bóyá point mẹ́bẹ̀ kí a ti tì sọ́dọ̀ tiwọn, màá wá padà sílé agodo.
Ẹ mo kàn mo kàn ní nǹkan kan tí mo fẹ́
Pé so DJ Babs iṣẹ́ pé ọ̀nà méjì lọ̀rọ̀ yẹn pín sí. Mo máa taari ìkan sọ́dọ̀ tí ìkan sọ́dọ̀ àwọn tó ń gbọ́ wa. Àwọn náà lè sọ pé kì í tó bá ní ọ̀rọ̀ tó fẹ́ sọ lé ọ̀rọ̀ tí woman yẹn sọ, àbí bóyá màmá yẹn, because àwọn àti ẹ̀mẹ́ tó tí màmá yẹn sọ ṣá, gbogbo èèyàn náà ni màmá.
Tí màmá Bẹ́ẹ̀ ni.
Wọ́n lè dá padà fún wa lórí voice note náà, a dẹ̀ lè gbé jáde lórí people's opinion. But lápàdọ̀ tí màmá sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n ní gbogbo ẹ̀ inú ẹgbẹ́ náà ti yanjú gbogbo ẹ̀ pé ìdájọ́ òdodo lè jáde. Meanwhile, bàbá kan bá a sọ̀rọ̀ lánàá, wọ́n ní psychologically báwọn ṣe ń wọ̀rọ̀ yẹn, wọ́n ní ìdájọ́ gidi ò lè wá látọ̀dọ̀ ọlọ́pàá. Wọ́n ní lọ́dọ̀ táwọn báwọn ṣe wò, wọ́n ní bọ̀ tílé ẹjọ́ coroner ní Kòròdú, wọ́n ní Àwọn yẹn máa gbé òtítọ́ jáde. Wọ́n ní ṣùgbọ́n máa pẹ́. Wọ́n wá fi ọ̀rọ̀ Tupac Shakur lamẹ́ríkà, wọ́n fi ṣàpẹẹrẹ. Wọ́n ní káwùgbà tó ti kú, 27 years after
Tó ti kú. Lọ́sẹ̀ àdẹ́jọ́.
Ní àṣírí ẹni tó pàṣẹ 27 òkú gan ti òun àtàwọn sàbẹ̀ gan ti jọ. Ẹ jẹ́ àmọ̀ràn yìí láti bẹ̀rẹ̀ tí ìyá yìí sọ.
Ẹ ṣe olóòtú, ṣe rí ọ̀rọ̀ tí wọ́n sọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe sọ pé a lè rubbish ẹ̀, a dẹ̀ lè sọ pé òótọ́ ni torí àwa ò sí bẹ́ẹ̀. Then lórí títí pé bóyá wọ́n wà nínú ẹgbẹ́ kan àbí wọn ò sí nínú ẹgbẹ́ Gbọ́n ti yanjú ẹ̀.
Àbí pọ́n ti yanjú ẹ̀nu ẹgbẹ́.
Ṣe rí àwọn kankan wà tó yẹ pé psychologically lóòótọ́ a lè prove ẹ̀.
Àbí.
Physically a lè prove ẹ̀. Ṣe rí pé ó ti di méjì, ká wá lọ sí mi mọ bí mo lè mú.
Ẹ physically, àwọn mọ̀ lè prove physical ẹni tó gún yẹn lọ́bẹ̀ẹ́ sì tí wọ́n rí.
No, physically ní tí wọ́n sọ yẹn a lè prove Tí wọ́n ní mò ń sọ.
Ok, ṣé tí wọ́n lẹ́yìn sọ? Ok, ọ̀rọ̀ yẹn lè a lè Rubbish tó sọ ṣá, but ọ̀rọ̀ yẹn ṣòro láti tẹ̀lé.
Physically a lè prove ẹ̀. Logically tí mo dẹ̀ sọ yẹn, law Law káwá fi gically sí, logically.
Gbó. Religiously gan.
Religiously la lè Religiously la lè fi judge ẹ̀, but wọ́n ń gbà yẹn ní ilé ẹjọ́, àmọ́ orí nínú ẹ̀mí.
judge ẹ̀. Màmá ní wọ́n ti yanjú ẹ̀. Wọ́n á ní ẹ̀dá padà, ẹ sọ tilé ayé.
Òun ni mo yẹ ní Logically law ṣe ti understand?
Wọ́n á ní ẹ sọ tilé ayé.
Ẹ̀sán tí a bá lè ṣe kínní so, but a lè rubbish ẹ̀ àfi tó bá yẹ pé àwọn náà ní proof fún wa.
A lè rubbish tó sọ bọ̀.
A lè ever rubbish ẹ̀ because ọ̀rọ̀ wà ń bẹ̀ lóòótọ́, tá bá ní ká wò gẹ́gẹ́ bí wípé ajé èèyàn dúdú, Bọ́rọ̀ dẹ̀ ṣe ń ká wọn lára.
àtúndí lè tẹ̀lé. Bọ́rọ̀ ṣe ń ká wọn lára. Because àwọn kan pin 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 bọ̀, bí màmá ṣe ń sọ̀rọ̀ yẹn, bọ́rọ̀ yẹn ṣe ń dùn wọ́n náà ṣe ń sọ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n wọ́n ti gbàgbé pé ìtàwọn máa ń sọ yìí, tó bá ní báwo làwọn ṣe mọ̀, kí náà máa sọ?
Ṣe mọ̀.
Mọ́mí, ẹ jọ̀wọ́, gbogbo nǹkan tẹ́ ẹ sọ yẹn, báwo lẹ ṣe mọ̀ pé wọ́n ti ẹjọ́ ẹnu ẹgbẹ́?
Sẹ́yìn náà wà
Wọn á nálàjí ẹgbà bẹ́ẹ̀ tí mo sọ fún yín bó ṣe rí ni náà ní tí mò ń sọ ni pé bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé bó ṣe jẹ́ nìyẹn, màmí a máa wọlé ní o.
Bẹ́ẹ̀ni, but tó bá jẹ́ wí àdẹ̀ lè sọ bí wọ́n ní proof, so òun mo lèmi ṣe sọ pé.
Ẹ mọ̀ yẹ pé the only proof tẹ́lẹ̀ fún wa náà ni pé ká sọ pé àwọn jọ wà ń bẹ̀ ni.
Àlàyé òun náà mo yẹ ní tọ́ba ní proof, èmi ò fẹ́ kó tẹnu mi jáde pé bóyá wọ́n máa sọ wípé, so tọ́ba lè sọ wípé ah, n tó sojú mi ni.
Anyway, mọ́mí, I appreciate àdẹ̀lẹ̀ rubbish nǹkan tẹ́ ẹ sọ bẹ́ẹ̀.
I really appreciate Láíláí, Ọ̀rọ̀ tó sọ ọ̀rọ̀ ni.
Ẹ bọ̀ tó ṣòro fún wa láti gbàgbọ́ ṣe pé kò ní evidence, kí ni yóò dẹ̀ ní proof.
Kò ní backup.
Even bọ̀ náà wà nù ẹgbẹ́ yẹn gan, àtúbẹ̀rẹ̀ pé ṣé fọ́tò gbogbo yín tẹ́jọ́ yà ṣé wà lọ́wọ́ yín?
Wọ́n ya fọ́tò nù meeting, wọ́n ya fọ́tò nù meeting. So lóòótọ́ ọ̀rọ̀ wà nínú nǹkan tó sọ, tabaníkà wò dáadáa lóòótọ́, but irú àwa yìí tó jẹ́ wípé Ọlọ́run, Bíbélì tiwa làwa gbójúlé, Kùránì làwa ń tẹ̀lé.
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀. Ó ní o. Ó ní tiwa.
So àwo ò lè sọ pé òótọ́ ni àbí irọ́ ni, but tó bá jẹ́ wípé bẹ́ẹ̀ náà ni, tá a máa sọ pé ara ò ta ìyá Mohbad tó náà ni, débi wípé wọ́n wá choose ẹgbẹ́ lórí ọmọ wọn. Ẹ jẹ́ ká tún wá wo, ẹ jẹ́ ká wo logic yẹn bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, á jẹ́ pé kò sábìamọ mọ́, àbíagbá ló kù.
Tó bá jẹ́ pé Tàbí bí n tẹ́ sọ pé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, á jẹ́ pé àwọn ò kì í ṣàbíamọ.
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, Àwọn ò kì í ṣàbíamọ.
Because àwọn abiyamọ ṣì wà.
Ah, ok.
Ká sọ bẹ́ẹ̀.
Ok, ká sọ bẹ́ẹ̀.
Because àwọn tó jẹ́ abiyamọ, ara máa ta wọ́n pé, ah, DJ Babs, ẹ má sọ yẹn, máa abiyamọ lèmi. Ká sọ pé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni.
Á jẹ́ wípé eléyìí ó gbẹnu tán ni ká pè, because èèyàn ò lè ti torí nǹkan tó fẹ́ jẹ kó fi ba
Nǹkan kò lè torí nǹkan tó fẹ́ jẹ.
Torí nǹkan tó fẹ́ jẹ, tó dẹ̀ fẹ́ jẹ nínú ẹgbẹ́ kan, torí position kan,
Bẹ́ẹ̀, nítorí position kan, kó wá fi bá yé ọmọ ẹ̀ jẹ́.
Kó fi ba ayé ọmọ ẹ̀ jẹ́, kó fi ba ìrìn àjò ayé ara ẹ̀ jẹ́, because ìrìn àjò ayé, because ọmọ yìí ó ti di bí kì í ṣe pé ó ti di bí breadwinner family ni. Àdẹ̀mọ́ bí tó máa dé lọ́jọ́ iwájú, which àdẹ̀mọ́ pé future yẹn bright.
Ó tó bright gan, kódà ó bright tó stand out yàtọ̀ ní o.
So ẹ wá sọ fún mi pé future ẹ wá fi ẹ ń fi ntẹ́fẹ́ jẹ nísìn, tẹ́fẹ́ jẹ nísìn, tẹ́fẹ́ jẹ nísìn, tẹ́lẹ̀fẹ́ jẹ nísìn nítorí ẹgbẹ́, Ẹ wá fi ń ba so many things nípa future jẹ́.
Ìyẹn tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni. So òun ni a fi sọ wípé ọ̀rọ̀ tí mummy yẹn sọ, ọ̀rọ̀ ni o.
A lè gbá, a dẹ̀ lè dànù.
A dẹ̀ lè dànù. So àfi tó bá prove ẹ̀ fún wa with
Àwọn níbi ya Àwọn níbi ìyá Mohbad ṣe ń tẹ̀lé Wùmí káàkiri gbọmọgbọmọ gbọmọgbọmọ, wọ́n ní bó ṣe ń tẹ̀lé kiri yẹn pé ọ̀nà méjì náà pín ọ̀rọ̀ yẹn sí ká lè fojú lámẹ̀tọ́ wò.
evidence.
Ìkan ni màmá sọ yẹn. Wọ́n ní bóyá wọ́n ń control ẹ̀, wọ́n ti jọ wà nù ẹgbẹ́ kan pé anyway, a ní ìṣe proof. Wọ́n kan wá sọ pé ǹjẹ́ àmọ̀ pé àwọn property tí Mohbad fi lẹ̀, tí wọ́n sọ pé nkẹ́ Wùmí ló wà àti ìyá Wùmí, wọ́n ní bóyá ìyá Mohbad náà, wọ́n ní bóyá wọ́n fẹ́ jẹ tọ̀ìtọ̀ì nínú àwọn property yẹn náà, ṣe rò pé tí wọ́n bá ní kan bínú kú, tí wọ́n bá ní kan bínú délẹ̀ bíi bàbá Mohbad, ẹni tí ìfà òtọ̀ sí ló ń pè ní haram, pé tí wọ́n bá ní kan kú ń bẹ̀ pé báwo ni gbogbo àwọn nǹkan tó máa wọn fi lẹ̀ sí àwọn àní jẹ́ ń bẹ̀ ni wọ́n nítorí tó fẹ́ jẹ́ nínú property yẹn, pé bóyá torí ẹ̀ níyà Mohbad ṣe ń tẹ̀lé wọn káàkiri.
Haram. Ẹ̀yin Alhaji, tábánikà wo bẹ̀ yẹn dáadáa, mi ò rò bíyà ọ̀rọ̀ or like mi ò take it like that because mo believe wípé bẹ́jọ́ ìbá ṣe lọ, tí ilé ẹjọ́ dẹ̀ ti da ẹjọ́, ilé ẹjọ́ ò lè máa wo family Mohbad, ìyá àti bàbá ẹ̀, kíyà máa jẹ wọn, àwọn náà máa lẹ́tọ̀ọ́ sí nǹkan kan bẹ́ẹ̀. Tó sọ wípé Ilé ẹjọ́.
Ìyẹn ilé ẹjọ́ nìyẹn. Ṣe é pé ìyá Mohbad ò dẹ̀ ní mọ̀ pé bóyá ilé ẹjọ́ lè ṣe bẹ́ẹ̀?
Ilé ẹjọ́ máa ṣe bẹ́ẹ̀ ni.
Torí àwọn èèyàn ń sọ pé ìdí tí ìyá Mohbad fi ń tẹ̀lé Wùmí káàkiri.
Ẹ ṣe rí, abiyamọ náà ní ìyá Mohbad, ìyá Wùmí.
Ìyá Mohbad.
Ìyá Wùmí tẹ̀lé mi tẹ̀.
Lẹ́fẹ̀ẹ́ fẹ́ sọ̀rọ̀.
Lẹ́fẹ̀ẹ́ fẹ́ sọ̀rọ̀ lé lórí pé abiyamọ náà lòun náà. Tó bá jẹ́ pàwa náà ni, a ní fẹ́ kí tọmọ tiwa náà gbé nílé ọkọ. Òun ni ìyá Wùmí náà ṣe ń ṣe whatever tó bá ń ṣe.
Ìyá Wùmí.
Ẹ no, like lọ́fín back ẹ̀ up pé sẹ́mọ̀ property yẹn ti fọ́ sọ́wọ́ Wùmí. So wọn ò fẹ́ kí tiẹ̀ gbé.
Ìyẹn ìyá títí ẹ̀ lẹ́ ń sọ yẹn.
Ìyá títí ẹ ni mò ń sọ, but tó bá ìyá Mohbad, ìyá Mohbad, wọn ò wá gbọ́dọ̀ wò ó pé bóyá nítorí n táwọn fẹ́ jẹ lọ́ndà Wùmí, káwọn wá rí òótọ́ ńlẹ̀, káwọn àbí káwọn wá máa move Pẹ̀lú Wùmí.
pẹ̀lú Wùmí. Ìyẹn gan ni táwọn èèyàn bá wọn jà sí. Ọ̀dọ́ bàbá àmọye kan náà gbé ọ̀rọ̀ kan jáde, wọ́n ní ìyá Mohbad, wọ́n láwọn lè sọ pé kò jẹ̀bi bó ṣe ń tẹ̀lé Wùmí káàkiri. Ìyẹn tó bá jẹ́ pé ti ṣe DNA tí wọ́n ti mọ̀ pé Mohbad ló lọ́mọ yẹn.
DNA ló lọ́mọ.
Wọ́n ní in fact kó máa gbé bẹ́ẹ̀ for life tọmọ yẹn á fi dàgbà, wọ́n ló right. Wọ́n ní ṣùgbọ́n sìn tó jẹ́ pé ẹjọ́ ń lọ lọ́wọ́, èyí DNA ọmọ gan wọn àti ṣe Wọn àti ìṣú bóyá Mohbad ló lọ́mọ yẹn.
Wọn ò tí mọ̀. Bẹ́ẹ̀ni.
Pé so báwo ni ó ṣe máa rí lára ẹ̀ tó bá di lọ́jọ́ iwájú tán wá ní Mohbad kọ́ ló lọ́mọ Pé so ìyá Wùmí láti gbé báàgì ẹ̀, mọ́mì ẹ̀ wá jáde, ọmọ yín kọ́ ló mọ̀ ẹ̀.
lọ́jọ́ iwájú tó wá ní pé ló lọ́mọ. Jáde.
Wọ́n ní báwo ni ó ṣe máa rí lára ìyá Mohbad?
Òun ni nǹkan tá à ń sọ wípé ó yẹ kí ìyá Mohbad kọ́ máa ron tí àwọn fẹ́ jẹ lọ́ndà Wùmí, kọ́ máa ron tí wọ́n fẹ́ jẹ ní under Wùmí pé torí pé àwọn property kan ti fọ́ sọ́wọ́ Wùmí, so bóyá àwọn ò fẹ́ lose. Ẹ ti lose a lot already. Ọmọ tó kú gan is a great loss fún yín.
Kò sí nǹkan tí yẹn lè lose kọjá ikú ọmọ yẹn.
Ikú ọmọ yẹn.
Kọ́mọ yẹn wà láyé, kó lose gbogbo property ẹ̀, kó sì wà láyé better.
Tó bá sọ Tó bá ń sọ wípé bóyá àwọn ò fẹ́ lose, àwọn ò fẹ́ ṣe kinní kan, then gbogbo nǹkan tí wọ́n ń sọ láti lẹ̀ ń pé èèyàn kan fún wọn ní kinní kan, àwọn ò ní tẹ́wọ́ gba nǹkan kan, definitely á jẹ́ pé wọ́n ń parọ́ fún wa nìyẹn náà. Jẹ́wọ́ pé gbà kan lọ̀rọ̀ kan jáde pé wọ́n ní wọ́n dáwó kan fún wọn tí wọ́n ṣe tí fídíò kan trending gbà yẹn pé ìyá Mohbad ń sọ pé òun ò gbowó òkú ọmọ òun kinní kan and all those things. Definitely wọ́n ń parọ́ fún wa nìyẹn. So wọ́n láti jókòó kọ́ rò dáadáa because ikú Mohbad gangan fúnra rẹ̀ is a great loss fún wọn nínú ẹbí yẹn.
Kò sí nǹkan tí wọ́n lose tó ikú ẹ̀.
As ìyá, bọ́mọ yẹn bá tiẹ̀ máa, mo kàn ń sọ ni o, tó bá tiẹ̀ máa ṣe fún wọn tàbí tí ò tiẹ̀ ní ṣe fún wọn, is a great loss alone.
Ká tó wá sọ pé ó ṣe fún wọn.
Kó ká tó wá sọ pé ó ń ṣe fún wọn, kó jẹ́ 10,000 ló ń fún wọn lóṣooṣù.
Bẹ́ẹ̀ ni, 10,000 yẹn ti kúrò mẹ́ni.
10,000 yẹn ti kúrò ńbẹ̀. Ẹ ti sọ nǹkan nù.
Ẹ máa wò ó pé bóyá nítorí nǹkan tẹ́ fẹ́ jẹ lọ́ndẹ̀ èèyàn kan lẹ́sẹ̀ máa rí nǹkan tí ò da, ẹ dẹ̀ máa bò mọ́ra, ẹ wá máa rìn pẹ̀lú àwọn ọ̀tá yín. Kí ni àrídájú wípé tó bá jẹ́ wípé bóyá bá ṣe sọ pé ikú yẹn ọwọ́ Wùnmí or something ló ti wá, a kò sọ ní kí a sọ pé bóyá òun ló pa. Kí ni assurance pé nǹkan máa pẹ́ láyé tẹ́ bá rìn pẹ̀lú wọn?
Àbúrò ẹ̀ náà dẹ̀ wà ń bẹ̀.
Àbúrò ẹ̀ náà dẹ̀ wà ń bẹ̀.
Ìyẹn àbúrò Mohbad.
Mohbad. So gbogbo àwọn kíní ló yẹ kí àwọn kí ìyá Mohbad kó gbé yẹ̀ wò. A ní pé kó má bàa rìn, a mọ̀, mo lo the word a mọ̀, bóyá ntàwọ̀ mọ̀, bóyá wọ́n ti mọ̀ o.
Kò wá sí nǹkan tí èèyàn lè mọ̀ táwọn mọ̀ àbí táwọn mọ̀ táwọn mọ̀ náà kọjá pé ọ̀rọ̀ DNA nìkan náà ni o.
Nìkan ló kù.
Ṣé ẹni tí DNA bá ti confirm ọmọ yẹn, ó yẹ kí ìyá Mohbad jókòó ti Wùmí.
Tó bá ti confirm ọmọ yẹn,
Ṣùgbọ́n kán má gbàgbé kinní kan, a sọ̀rọ̀ yẹn lórí ètò lánàá, kán má gbàgbé pé Wùmí máa lọ́kọ mi o.
Oh, sure.
Because ọjọ́ orí ẹ̀ kéré.
Ó sì kéré gan.
Kódà kó jẹ́ 40 years ní bó ṣe wà yìí, àlọ́kọ kó jẹ́ 45, àlọ́kọ mi débi débi just 24.
Aha.
So gbogbo bí ìyá Mohbad bá ṣe ń ṣe, kán máa ní lọ́kàn tí Wùmí bá ti lọ́kọ mi, ó ti níyà ọkọ mi nìyẹn.
Kọ́ máa ní lọ́kàn pé Bẹ́ẹ̀ni,
Àwọn ò ní ní nǹkan kan ṣe.
Property táwọn ń lé yẹn, ó máa gbé lọ lé ọkọ mi ní oṣù ọ̀.
Àjàjàjà kò ní bọ́ sí o. Àgàgà tó bá lọ jẹ́ pé ọmọ yìí ń sọmọ Mohbad, màmá ìyá Mohbad máa sunkún kúrò bẹ́ẹ̀ ni o.
Ó máa lose totally.
Wọ́n máa sunkún kúrò bẹ́ẹ̀ ni o, torí wọ́n kàn máa sọ pé màmá, kí làwọn nǹkan tó ṣẹ́kù tẹ nínú ilé? Wọ́n ní àbáàgì àwọn àti kínní kóló tàn fowó sí pé. Ah, so ìyá Mohbad gbọ́dọ̀ ronú gan.
Wọ́n ní láti ronú dáadáa.
A gbọ́dọ̀ Nìkẹ́ bá Wùmí jà, but ẹ confirm pé kí Wùmí jọ, ẹ̀yin àti bàbá Mohbad gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀.
No.
Ẹ ṣe DNA, tí ẹ bá ṣe DNA yẹn, ẹ̀tọ́ ni láti wà pẹ̀lú Wùmí. Torí ìyá ọkọ máa dúró ti ìyàwó ọmọ tó wáyé pé ọmọ yẹn ló lọ́mọ, owó ó ti tàn, wọ́n á dúró. Ṣùgbọ́n tí òun bá lọ ń sòun ló lọ́mọ, tí ìyá Mohbad bá jókòó síbẹ̀, ẹ mọ̀ bígbà tí ẹ kàn mú ẹkún tó fi pamọ́ síbi kan.
Tó fi Pamọ́ ni ibi ìgbà tí sẹ́mọ́ bí kálámù máa dún, kéèyàn zoom ẹ̀ síwájú, ariwo tó fẹ́ gbọ́n, ariwo tó fẹ́ gbọ́n sì wà tún gbọ́ in future.
Wọ́n tó
Ẹ ti understand? So ìsìn ló better pé kó wádìí ohun gbogbo dájú lórí ti DNA táwọn èèyàn ń pariwo wípé kó ṣe, kó lè bá a ṣúwọ̀. Ikọ́ ẹ̀yọ̀ kan tó lè jẹ́ kí wọ́n sì ní ẹ̀tọ́ sí anything nínú ilé yẹn náà ní DNA.
Òun ni o.
Òun ni DNA, ń pé ó ti ṣọ́ pé ọmọ ọmọ àwọn wà ń bẹ̀.
Tó bá ti dá wọn lójú, ọ̀wù. Kódà Kó lọ fọ́kọ mi, wọ́n á máa pe Wùmí, bóun ni ọmọ mi ń kọ́ o.
Ibùkọ̀ kí Wùmí lọ fẹ́ ọkọ. Ọmọ mi ń kọ́ o.
Wọ́n á ṣò, wọ́n á máa béèrè pé ọmọ mi ń kọ́.
So wọ́n á sì mọ̀ pé àwọn ní ọmọ ọmọ ń bì kan.
Ọkọ wa wà ń bẹ̀ o, ṣùgbọ́n tó bá lọ di àárọ̀ Sunday ọjọ́ kan.
Àárọ̀ Sunday lẹ mú ni Saturday àbí àárọ̀ Friday? Ẹ̀wọ̀n pẹ́ kún weekend ló ní agbára jù.
Irọ́, ṣe mọ̀ pé wọ́n lè ṣe DNA ọ̀.
Àbálẹ̀ Friday, alẹ́ Friday ló máa ń kára.
Ẹ ṣe pé DNA
Ẹ̀wọ̀n pé báńkì tún ti máa close, network tún máa ń jam. Ṣẹ́wọ̀n ká tẹ̀sán pé fẹ́ sáré wọ gbogbo owó tó wà nù àkáǹtì, gbogbo time yẹn èèyàn nílé lọ báńkì.
Àti ẹ̀kọ́ ni wọ́n ní. wọ́n ní access síbi owó gan.
Èmi náà èmi kàn ń sọ èmi kàn ń sọ ní pé sẹ́mọ̀ bóyá àwọn owó kan tiẹ̀ ti wọnú
Àmọ́ tó jẹ́ lo Sunday ni pé bóyá Friday ni wọ́n lọ ṣe DNA, wọ́n àdẹ sọ fáwọn.
Ah, ok.
Wọ́n sọ fún ìyá Mohbad fúnra ẹ̀. Ó dọ̀ gbé wọn lójú ọ̀nà. Ilẹ̀ ṣú lọ́jọ́ Friday kan tó dé.
Nǹkan tó dé.
Kan tó dé gan, ìyá Mohbad ti sùn. Ó di àárọ̀ Saturday, party wà, kò kù kẹ̀kẹ́ pé wọ́n fẹ́ lọ party.
Party nǹkan.
So wọ́n tún ti tẹ̀lé Wùmí jáde, wọ́n jọ lọ sí party. Ó pẹ́ wọn kan tó dé Saturday. Ara wo oníkálukú wókò wókò.
Kálukú lọ sùn.
Oníkálukú lọ sùn torí wọ́n ti jẹun bọ̀ láti party. Nígbà tó di láàárọ̀ Sunday tí ìyá Mohbad bá ní tó ẹ jẹ́ àgbàdua, mọ́mí, ẹ gbàdúrà tó lóye nìkan.
Bẹ́ẹ̀ni.
DNA jáde, wọ́n ní Mohbad kọ́ ló lọ́mọ. Ah, ní Mohbad kọ́ ló ní o.
Àwa kàn ṣe ànàlẹ́, àwa kàn sọ̀rọ̀.
A kàn sọ fún ìyá Mohbad kán lè jókòó.
Kọ́ rò dáadáa.
Because pé wọ́n wà pẹ̀lú Wùmí ẹ̀kọ́ ni problem.
Problem àwọn
Ṣùgbọ́n ǹjẹ́ wọ́n ní sunkún kúrò ń bẹ̀ lọ́jọ́ kan? Ìyẹn nìkan tá à ń béèrè. Àkọ́kọ́, ọlọ́mọ ò lè fọmọ ẹ̀ lẹ́ o.
Láíláí.
Tí o bá ṣe Mohbad ló lọ́mọ, ọlọ́mọ ò ní fọmọ ẹ̀ lẹ́ o. Tó bá wù wọ́n kán gbọ́, tó bá wù wọ́n kán má gbọ́. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé ọjọ́ tó bá wá gbọ́ tírú ẹ̀ bá lọ ṣẹlẹ̀, torí gbogbo nǹkan tí ẹ̀ bá ń ṣe, wà very sure tó ń ṣe. Tó o bá tí ì sure, pín ọkàn ẹ sí ọ̀nà méjì. Ó lè rí bẹ́ẹ̀, ó lè má rí bẹ́ẹ̀.
Tí tó bá ṣe ní plan A ní plan B.
Wà wá bí rẹ pé tó bá rí bẹ́ẹ̀, kí ni mo máa ṣe? Tó bá ní ọmọ ìkọ́ ló lọ́mọ yìí, ìgbésẹ̀ wo ló kàn? Ìwọ gàtọ̀ pé ìtìjú nìyẹn.
Ìtìjú ńlá ni.
Ṣùgbọ́n tó bá ní Mohbad ló lọ́mọ, congratulations.
That is it.
Ṣùgbọ́n tí o bá ti sí DNA, ìyẹn gbọ́dọ̀ pín ọkàn sí méjì.
Bẹ́ẹ̀ni.
Ó lè jóun, ó lè má jóun.
Ó dẹ̀ lè má jòun.
Ṣùgbọ́n tí o bá wá jóun, ibo ni mo fẹ́ fojú sí?
Bẹ́ẹ̀ni.
Ìyẹn là ń pariwo pé kíyà Mohbad kan rò dáadáa o. Ìdí nìyẹn táwọn èèyàn fi ń pariwo, tóníkálùkù ń tara, tóníkálùkù sọ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ẹ rò dáadáa. Ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo bí a tún ṣe ń bá wọn sòótọ́ ọ̀rọ̀ yìí náà, àwọn tó bá tó já wọn tójọ́ rẹ̀ wù mí, inú wọn ò ní dùn.
Ẹ sẹ́rí, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ̀rọ̀ yìí, Aláàjì, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tó bá náà ní pọ̀pà.
Ẹ bá ti tá bàbá yìí yóò lọ mọ ọ̀rán lé ni.
Kó tiẹ̀ lọ jẹ́ ní tó wọ white bí ìyá Wùnmí, bí ìyá Mohbad, sorry, white lọ wà, ẹ ti understand?
Ìyá Mohbad, white lẹ́wọ̀ lọ
So tó bá ta bà wọ́n stain yẹn, Ọlọ́run jẹ́ bóyá tó bá lọ akashian àṣà akashian Ghana á lè ṣì.
Ewu Ewu lẹ́ ń pè lákàṣíà.
Bọ́ ilé. Ó ní agbára, tẹ́ bá fi sáṣọ lè jẹ́ aṣọ.
Ah.
Bọ́ wọ́n fi ń fọ white náà ni, bẹ́ẹ̀ ni tí ó bá mọ̀ lọ á jẹ́ aṣọ ni ṣe tó bá lọ akashian. Ká padà sórí ọ̀rọ̀ tẹ́rí ọ̀rọ̀ yìí, kí Ọlọ́run kó ṣàánú náà ni. Òtítọ́ ọ̀rọ̀ máa jáde lóòótọ́, ó lè pẹ́, Aláàjì, àmọ́ òótọ́ ọ̀rọ̀ máa jáde. Ẹni máa sunkún máa sunkún, ẹni máa dunnú máa dunnú. Àmọ́ gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan wípé ṣé tí ìyá Mohbad tọ́rọ̀ yẹn bá lọ já sí wípé ọmọ yẹn ò ń ṣe ọmọ Mohbad, ṣé ẹkún ni àbí ayọ̀ ní lọ́dọ̀ tiwọn? Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ wọn.
Torí bàbá ṣe ń ro ìdàkíní, ká tó máa ro Ká máa ro ìdàkejì o.
Ká ro ìdàkejì. Àmọ́ tí wọ́n rí o, àmọ́ tí wọ́n rò o, àmọ́ ìdánilójú tó wà lọ́dọ̀ tiwọn o, àmọ́ tí wọ́n bá ń fi dúdú pe funfun, tẹ́lẹ̀ mọ́ tọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ, ẹ máa rò lọ́jọ́ kan wípé ẹni ni ọmọ máa wá lọ́jọ́ kan o.
Ẹni tó dẹ̀ gbọmọ dání máa lọ́kọ mi o.
Mi ò.
Tẹ́ bá ti wá mọ̀ bẹ́ẹ̀, ok, ó tánú mi, tẹ́ bá ti mọ̀ bẹ́ẹ̀.
Tẹ́ bá ti mọ̀ bẹ́ẹ̀ lóòótọ́, ó tán nù tàwa náà mi.
Ẹ wà very sure.
Torí kò sí bó ṣe lè jẹ́, bó ti lè wù kó mọ, bàbá máa jáde lọ́jọ́ kan, alóhùn ò lè tẹ òyìnbó tó ti àmọ́, "I can't take it anymore."
Gbé ọmọ mi fún mi.
Fún mi. Ọmọ wo lẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀? Ọmọ tá à ń sọ yìí náà ni.
N tó fọ́ọ̀nì ni pé gbogbo ẹni tó dẹ̀ support wọn, gbogbo àwọn tó fẹ́ jà fún wọn sìn, oníkálukú á ti padà sí bẹ́sẹ̀.
Bẹ́sẹ̀.
Oníkálukú irú àwa igan àti
Bí a ti rè gbé Àwa di ìsonú ẹ̀kú.
a ti máa sọ̀rọ̀ míì. Wọ́n wá máa dá ìyà yẹn jẹ.
Ìsonú ẹ̀kú yẹn náà dẹ̀kẹ́ ẹ, òun náà ni mo fẹ́ sọ pé ìyà yẹn kò ní ṣe, ariwo ò ní ṣe pa.
Ah, tó bá pariwo, àwọn nìkan ní gbogbo ìyá máa gbé ṣépè.
Torí Bẹ́ẹ̀ ni, torí wọ́n á jẹ́ kí wọ́n mọ̀ wípé, ah, because nígbà tó tọ́ tírú òótọ́ yẹn bá jáde, irú Wùmí yẹn máa jẹ́ kó mọ̀ wípé mọ́mì ṣe bẹ́ẹ̀ mọ̀ láti ilẹ̀.
Wọn ò ní búwù mí mọ́ o. Why tẹ wá ń disturb mi?
Wáyé kí ló dé tẹ wá ń ṣe kínní? Ẹ wá
Ọkọ ẹ̀gbọ́n máa blame wá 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 ta lélẹ̀ yìí, mọ́mí Mohbad ni. Ah, jọ torí mi fẹ́ ìsídà kí n lé ìdànù àbí kí o bóyá àwọn ló máa lé dànù.
Wàá fọwọ́ mú kan.
Bóyá àwọn máa lé àwọn.
Ìgbà ẹni option máa ń wà.
Bóyá àwọn máa lé àwọn.
Ìdà kò mú, ìdà kò fọwọ́ mímí.
Ìwọ lè lé àwọn àbí kémi lé wọ. Ìkan ló máa mú.
Wàá wá fọwọ́ mú kan nú méjèèjì.
Àwọn mọ́mí ṣẹ́yìn náà ti gbọ́ báyìí, ẹ má kó bá mi o. Ṣé ẹ ti gbá àwọn báàgì yìí tó?
Alájì, ẹjọ́ ń bẹ lọ́rùn.
Ẹ̀yin ìyẹn wa, ìyẹn la ní ká kọ́kọ́ mú wá fún ká fi tọ́ ilé nu wò lọ́wọ́ àárọ̀. Ọ̀rọ̀ ṣíṣe kù ó tán lẹ́nu, ó kùnkùn á tún pàdé lábala àwọn ètò wa míì tó rà lélẹ̀ ní DJ Babs J, ẹ̀yà máa lọ fún.
Ẹ̀yìn, ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n gbọ́ wa pátápátá, ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run Ọba. Ẹ a tún ti dé gẹ́gẹ́ bí ọ̀gá mi ṣe sọ wípé ọ̀rọ̀ kù nìkùn ó tán lẹ́nu for now ni. Balógun Babájídé lórúkọ mi, àbúrò yín náà ni mí.
DJ Babs J.
DJ Babs J lèmi náà ń jẹ́ báyìí. Iye orúkọ tí mò ń jẹ́ láti ilẹ̀ náà ni, àmọ́ tí mo sì tún jẹ́ báyìí.
Ẹ tó ti wá fi ọ̀tún kún.
Ẹ máa gbáradì fún Ètò wa míì tó ń bọ̀ lọ́nà lágbára Ọlọ́run.
Ètò wa míì. Agbára Ọlọ́run. Ẹ ṣé gan ni tí ẹ̀ ń gbọ́ wa o. Ẹ̀yin yẹn wa, àdúpẹ́ lọ yín tí yín tòótọ́. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Àtúpàdé.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Káfíntì wa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.